Ẹ káàbọ̀ padà sórí ètò wa Miliki Express náà la wà. Fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀, mo kí yín dáadáa, mo tuntun yín kí ẹ ṣọ́kò òjèpo ibi tẹ́ ẹ bá wà, ẹnu iṣẹ́ ni. Ẹ̀yin tẹ́ bá ń ṣiṣẹ́ lọ́wọ́, tó bá jẹ́ dresser, ẹ má lọ fi nídùú gúnyàn lórí kẹ̀mẹ́kẹ́ ní Miliki Express lẹ́wọ̀n torí Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá jẹ́ bóyá iron bender àbí fọ̀gà, ẹ̀hẹ́n, gbogbo ẹ̀yin tẹ́ wà báǹkì pátápátá, ẹ má lọ ṣe owó sáyìn o, ó léwu o, ó léwu gan. Gbogbo ẹ̀yin tí ministry, kẹ́ má lọ gbé fáìlì oní fáìlì sínú ara wọn. Ìwọ̀n nǹkan tẹ́ bá ń ṣe, ẹ̀pà ẹ̀pà ti for now. Ẹ get tí n bá ti ṣe tán, ẹ you understand, ẹ tí wọ́n ṣe tán, you will now pick up that file and take it to your ọ̀gá's office, you understand it? Ẹ wo, lẹ́ni ọ̀rọ̀ kan pàtàkì táwọn èèyàn ti máa ń sọ tó ń fa awuyewuye nígboro, òun làwa náà fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ń pa ẹ̀. Àwọn èèyàn kan á ní ẹ à ẹnìyẹn jù mí lọ púpọ̀, èmi ò lè fẹ́ rú ẹ̀. Bẹ́ẹ̀ nìkan á dẹ̀ sí wo pé èyí tó jù mí yẹn lọ gan-an ni mo fẹ́. Èwo wá ló tọ́, èwo ló yẹ ká máa ṣe? Àlejò mi ti wà lórí ìkàlẹ̀ lórí ètò lẹ́ni tí a sì máa fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ pẹ̀lú wọn, yálà ó tọ́ tàbí kò tọ́ kéèyàn fẹ́ ẹni tó jù ú lọ. Ìyẹn ni àkọlé ìta máa sọ lórí ètò lẹ́ni. Ẹ ti mọ̀ pé relationship ni ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ tí bàlágà, ẹ má tiẹ̀ jókòó rárá, set tiyín a ṣì ń bọ̀. Ẹ ti gẹ̀ẹ́tì ẹ kò rọra fi style sàn fáwọn àǹtí àtàwọn òkú àwọn la ní bá sọ̀rọ̀. Àlejò mi lórí ètò lẹ́ni, àwọn ni a mọ̀ sí Mùráyọ̀. Wọ́n máa ń pè wọ́n táwọn èèyàn kan bá tiẹ̀ tó máa sọ wá ní àmúráyọ̀ gbogbo body, ẹlòmíì àti ẹ̀tún ní mo pí wọ́n á wò pé àǹtí yìí, ẹ̀yin a máa ń bá yín bí tẹ́tí máa advice àwọn èèyàn pé nǹkan báyìí ló yẹ kọ́kùnrin àtobìnrin máa ṣe nulẹ̀ o, bó ṣe yẹ kó ṣe máa gbé lélẹ̀. Ẹ̀yin náà ẹ̀ máa bọ̀, ẹ jẹ́ ká wo bí a ṣe lè resolve problem yìí láàrin ara wa, tá a dẹ̀ mọ̀ pé ó máa touch ẹ̀yin tẹ́ wà nílé náà. Ẹ̀yin aráalé, ẹ ká lọ kájọ kí Mùráyọ̀ gbogbo body, gbogbo body, gbogbo body. Ẹ káàbọ̀ sórí ètò wa mà.
Ah, ìyáàfin, ẹ kú dédé àsìkò yóò, ṣàlàáfíà là bá yín?
Ẹ àlàáfíà lèmi wà. Ẹ bóyá àwọn ará ilé lẹ tún máa béèrè pé ṣàlàáfíà lẹ bá wọn.
Tọ, ẹ̀yin ará ilé, ṣàlàáfíà là bá yín o?
Èmi sọ fún wọn pé ah, Mùráyọ̀ gbogbo body. Ṣe lórí ètò Miliki Express, gbogbo ọjọ́ Wednesday, a máa ń sọ̀rọ̀ nípa relationship, lọ́kùnrin lóbìnrin, ní daddy ní mummy. Àmọ́ pé àwọn kan tán gbogbo àtàwọn mummy àti daddy wa gan ṣe táwa youth ò ṣe, tá a máa wọ pé ah, love àwọn bíi bóyá ó stale ni, bóyá love wọn, love ayé ìgbà yẹn ni. Àmọ́ lẹ́nìí a fẹ́ wo ọ̀rọ̀ yìí, ṣó lẹ́tọ̀ọ́ kéèyàn fẹ́ ẹni tó jù lọ àbí kò lẹ́tọ̀ọ́? Ṣó dáa àbí kò dáa?
Ọ̀rọ̀ ńlá nìyẹn o, ṣùgbọ́n oníkálukú ló ní ibi tó máa ń fọ̀rọ̀ sí. Fèmí o, èmi rí i pé ẹ̀tọ́ wà kò fẹ́yàn tó ju ẹ lọ tí ìfẹ́ bá ti wà.
Kéèyàn gba bóyá bíi 15 years lọ́wọ́ èèyàn àbí 20 years.
Kò sí nǹkan tó burú nínú nǹkan tó tẹ̀ sọ́nsìn. 15 years limit, age limit is age limit. Tí ìfẹ́ àti àlàáfíà, tí ọkàn bá ti wà ń bẹ̀, tí àlàáfíà bá ti wà ń bẹ̀, go on sọ̀hún.
Ẹ ṣẹ́yìn lè ṣe wẹ̀?
Ah, kí ló dé tí mi lè ṣe? Ẹ lè ṣe ni mò ń sọ ni mo lè ṣe, tí ìfẹ́ tọkàn mi bá ti balẹ̀, mo ti go on sọ̀hún nù.
Torí mi rí àǹtí kan, àǹtí yẹn bí àǹtí ọmọ 24, wọ́n fẹ́ fẹ́ bàbá 50. Nígbà tí wọ́n wá pè mí sọ̀rọ̀ ẹ̀, mo ní lóòótọ́ mi ò lè dá sí kọ́ má lọ́ọ́ fi mí sáàrin, àmọ́ ẹ̀rọ dáadáa o, bàbá 50, ẹ̀yìn 24, ẹ wò ó, ẹ bẹ́yìn bá jẹ́ 24, tẹ bá gbé bàbá 50 lọ́lé, kí làwọn mummy á sọ?
Ah, tó tọ́ ni, ní society tá a wà yìí, wọ́n á sọ̀rọ̀ náà pé àwọn òbí wa sọ pé bàbá ti dàgbà sí ọmọ tó fẹ́ fẹ́, ṣùgbọ́n èmi rí the way tèmi ṣe rí nǹkan sí, ó yàtọ̀ sí bẹ́yìn ṣe máa rí sí ìyáàfin. Tí ọkàn mi bá wà ń bẹ̀, tí ìfẹ́ bá wà ń bẹ̀, tí àlàáfíà bá wà ń bẹ̀, tí n bá rí ayọ̀ níbẹ̀, nǹkan tó ṣe kókó jù nínú kéèyàn méjì fẹ́ra wọn sílé nìyẹn o. Tí n bá ti di pé wà ń bẹ̀, ah, èmi ti lọ. By the time tó bá ti yá, tó bá ti rí ìfẹ́, tó bá ti rí ìdùnnú tó wà ń bẹ̀, táwọn náà bá bá mi rí, wọ́n á fọwọ́ sí, ọkàn wọn á balẹ̀.
Ẹ get ṣé ní téèyàn bá fẹ́ ẹni tó jù lọ ń gbà mí, ṣé mo pé eré inú yàrá ló jù, kò ń ṣe ìfẹ́ àti ayọ̀ tá a fi ń fẹ́ yín ní pálọ̀. Ẹ irú bàbá 50 yẹn tí ò bá wá lè ẹ get ẹ, ọmọ 24 tó ṣe jí.
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé bàbá 50 ò lè rodán? Ah, ah, ìyáàfin, àwọn bàbá tó wà ń gbòòrò yìí, ah, mi ní lè sọ̀rọ̀ débẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ kéékèèké tẹ̀sí ẹ̀ mọ̀ nǹkan tó ti fi bara wọn jẹ́ gan ni ẹ̀ mọ̀, ẹ̀ lè sọ. Wọn àwọn bàbá yẹn, àwọn ló nítọ́jú ara jù ni wọ́n ń tọ́jú ara wọn, wọ́n ń jẹ oúnjẹ déédéé, wọ́n ń jẹ oúnjẹ lásìkò. Àwọn ọmọ kéékèèké, wọ́n á ti mú ilé, wọ́n á ti mú ilé papọ̀, ìyẹn gan lè fa àkóbá sí ayé wọn. Ṣùgbọ́n àwọn bàbá wọn yìí, wọ́n mọ what health wọn, àwọn ló ń tọ́jú ara wọn jù. Fún èmi ò bẹ́ẹ̀ mi ṣe rí sí o, àwọn bàbá wọn yẹn, ah, iná pitì ni wọ́n.
Ẹ tẹ́ bá ń sọ pé iná pitì làwọn bàbá ẹ, ṣé ẹ kì í rò pé ó yẹ kéèyàn tiẹ̀ máa bóyá wádìí tí irú obìnrin bẹ́ẹ̀ bá fẹ́ ṣe ìyàwó àkọ́kọ́ pé irú bàbá ẹ̀, kí ni òun fẹ́yàwó tipẹ́, àbí tí irú bàbá ẹ̀ bá tiẹ̀ fẹ́ wá fẹ́ rú èmi gan-an pé mo jẹ́ sisi ẹ, irú nǹkan wo ló ṣẹlẹ̀ sí ìyàwó tilé?
Ṣé ẹ fi pé yẹn kéèyàn máa túṣu désàlẹ̀ kòkò?
Tòótọ́ nìyẹn, ìyáàfin, àti túṣu dé sàlẹ̀ kòkò yẹn ò kì í ṣe wàhálà, ṣùgbọ́n ẹ mọ̀ kẹ́ tó rí bàbá 50, ayé pé bóyá ìyàwó ti kú àbí wọ́n ti fira wọn kalẹ̀, nǹkan méjì yẹn lè ṣẹlẹ̀. Bọ̀kẹ́ wá tó rélè tí ò tí ì fẹ́yàwó rí, èèyàn máa wádìí yẹn dáadáa. Ṣùgbọ́n ẹ mọ̀ pé oníkálukú yàtọ̀. Bí àwọn ọkùnrin míì, wọ́n máa ń dúró kọ́ wọn tẹ̀ nǹkan dáadáa, kán lówó, kán lè tọ́jú ìyàwó wọn kán tó gbéyàwó. Ṣùgbọ́n àwọn ilé tí ìyàwó wọn ti kú àbí tí wọ́n ti fi ìyàwó wọn ti fi wọn kalẹ̀, ah, kí ló ṣe tí ò lè fẹ́ ẹni tó bá wù? Tọkọ ẹ̀ bá ṣà ti balẹ̀, ayọ̀ ló ṣe kókó sèmi o, ayọ̀ àti ìfọkànbalẹ̀. Tí eré inú yàrá yẹn, a máa kọ́ bàbá. Tí bàbá ò bá mọ̀ ṣe, bàbá mọ̀ ṣe.
Báwo ló ń ṣe kọ́yàn? Àti pépà àti báírò ní àbí?
Èwo ni wọ́n yà sí pépà àti báyìí ní ọmọ ẹ mọ̀ kọ́ máa dé ara mi ní máa ti mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ nígboro, máa ti kọ́ bàbá, bàbá dẹ̀ mọ̀ ṣe bí ọmọ kékeré yẹ. Ah, bàbá wọn yẹn.
Ẹ dúró náà, àǹtí Mọ́ráyọ̀, ẹ jẹ́ kí n understand nǹkan kan. Position wo wá ní kí àwọn young boys wá wà tí ó bá jẹ́ pé àwọn obìnrin àti wò pé àwọn bàbá o, àwọn lọ́mọ tọ́jú ilé o, àwọn lọ́mọ tọ́jú obìnrin o, àwọn young boys wá ń kọ́?
Èmi, tẹ bá gbọ́ mi dáadáa, mi ò sọ pé àwọn young boy ò lè ṣe o, mi ò sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ibi tí orí bá dání sí ni kéèyàn ya dúró síbẹ̀ o. Tí orí bá ti dá sọ́dọ̀ bàbá, ayé kó sí nǹkan rẹ̀ wà ń bẹ̀ náà nìyẹn. Tó bá kọ̀ bá ti balẹ̀, gbogbo àwọn young wọn ń ṣe dáadáa, mi ò sọ pé wọ́n ṣe, ṣùgbọ́n ẹ má máa fi ojú di àwọn bàbá wọn yẹn.
Sọ pé ti bí.
Àá, ẹ̀yin náà ẹ tún wá ń sọ̀rọ̀, ẹ tún sọ ti bímọ. Ìyáàfin, ẹ̀rí mi sí ẹ̀yin lẹ sọ̀rọ̀ níṣẹ́ sọ pé gbogbo body, ẹ rò pé lásán ni, kì í ṣe lásán. Ẹ mọ̀, tí obìnrin bá fẹ́ fẹ́ ọkọ, nǹkan pọ̀ tó máa ń rò.
Ìjì.
Ẹ mọ̀ pé àwọn bàbá tá à ń sọ yìí, àwọn bàbá tó dàgbà yìí, wọ́n ti rí ìrírí ayé dáadáa, ìdí wọ́n sì máa jókòó síbi kan. Ṣùgbọ́n àwọn young boys tó wà ń tà ń sìn, ẹ ṣáà mọ̀ pé
Ẹ jẹ́ kó máa gbọ́ ẹ young boys.
Àwọn young boys tó wà ń tà ń sìn, obìnrin pọ̀, kò tó wọn. Báwo lè ṣe wá fẹ́ ṣe? Wọ́n fìdí jókòó síbi kan, wọ́n máa máa bẹ́ káàkáà bí kangaroo ni. Ṣùgbọ́n àwọn bàbá tó ti dàgbà, tán ti rí ìrírí ayé, tán ti rí bí gbogbo ẹ ṣe lọ, bí wọ́n ti lọ, wọ́n ti bọ̀, ọkàn wọn ti máa balẹ̀. Wọ́n bá tiẹ̀ máa ṣe gan, kò ní tó ti tàwọn young boy. Ibo ni bàbá gan ti lágbára tó fẹ́, ó ti handle ti ilé tán ni.
Pàápàá jùlọ bàbá tó bá sì fẹ́ ẹni tó lẹ́jìn, tó ní body.
Ah, G-body, gbogbo body lẹ́kẹ́ sí yẹn, ẹ ti mọ̀, ìyáàfin.